Nú ayé ẹnìkan kan já rí ọ bàbá. Nú ayé ẹnìkan já rí ọ bàbá. Nú ayé ẹnìkan kan já rí ọ bàbá. Bàbá, ṣe ìyanu ká lè yìn ọ́, ká sì lè máa gbé ọ ga. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ ọmọ Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tí ó fún wa lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ ńlá tó fún wa lónìí. Orí ọ̀fẹ́ ńlá tá a rí gbà, orí ọ̀fẹ́ ńlá lórí ayé wa, orí ọ̀fẹ́ ńlá ní gbogbo ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ yìí, èyí tí Jésù fún wa, èyí tó fún wa ní gbogbo ọ̀nà. Oore ọ̀fẹ́ ńlá èyí tọ́lọ́run fún wa lónìí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ nípa tí agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mà ṣe lórí ayé mi o. Olúwa mà ṣe lórí ayé mi o. Olúwa mà ṣe lórí ọ̀nà mi o. Olúwa mà ṣe lórí iṣẹ́ mi o. Ní gbogbo ọ̀nà ó mà ṣe o. Ní gbogbo ọ̀nà ó mà mọ́ pẹ́ wá o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi gbogbo ọpẹ́ fún. Ẹ ká fi gbogbo ìyìn fún. Ẹ ká fi gbogbo ọlá fún. Olúwa ṣeun. Olúwa ṣe. Ẹlẹ́rù ni yóò mọ̀ ṣe. Ẹlẹ́rù ni yóò mọ̀ ṣe. Bàbá mi àgbà ó ṣe. Bàbá mi àgbà ó ṣe. Bàbá mi àgbà ó ṣe. Akọ́dá yóò ṣe o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ní gbogbo ọ̀nà ló ti ń bọ́ ṣe. Ní gbogbo ọ̀nà ló ti ń bọ́ gbẹ́rù rẹ. Ní gbogbo ọ̀nà ló ti dá ọ sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Olúwo ṣeun lórí ilé mi. Olúwo ṣeun lórí ọ̀nà mi. Olúwo ṣeun lórí ilé mi lórúkọ Jésù. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára ó ṣe. Ẹlẹ́rù ni yóò mọ̀ ṣe o. Bá mi àgbà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣe o. Kábíyèsí ó ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà mi ó ṣeun o. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà mi ó mọ̀ ṣeun o. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà mi ó mọ̀ ṣeun. Ẹni tó tọ́pẹ́, ẹni tó tọ́pẹ́ ní ká fọpẹ́ fún. Ẹni tó ní ìyìn ní ká fi ìyìn fún Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lórí ilé rẹ̀. Olúwo ṣeun lórí ilé mi ó ṣeun. Olóore mi ó mọ̀ ṣe. Olùgbàlà mi ó mọ̀ ṣe. Akọ́dáyé mi ó mọ̀ ṣe. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ nìyí yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ nìyí yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ nìyí yẹ. Ìwọ ni gbogbo ògo tọ́ sí. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ nìyí yẹ. Ìwọ ni gbogbo ògo tọ́ sí. Dúpẹ́ Ọlọ́run ọba tó ní gbogbo ògo lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ ọba, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kó mọ rírì oore rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Mo fẹ́ kó fi gbogbo ẹ, mo fẹ́ kó fẹ̀mí ìmoore, mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn. Dúpẹ́ o, dúpẹ́ o, dúpẹ́ o, dúpẹ́ o, dúpẹ́ o. Ọlọ́run ń fẹ́ ọpẹ́ wa. Ó ń fẹ́ ìyìn wa ní gbogbo ìgbà. Ó fẹ́ ká yìn òun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. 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 Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ó máa yìn ọ́ o.
Bàbá. Èmi ó máa yìn ọ́ o, bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Èmi ó máa yìn ọ́ o, bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Dúpẹ́. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́ láyé. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Dúpẹ́. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Jésù ó mà ṣeun o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹlẹ́rù ni ó mà ṣe o. Ẹlẹ́rù ni ó mà ṣe o. Jésù ó mà ṣe o. Kí ni máa fi san oore rẹ̀, bàbá? Kí ni máa fi san oore rẹ̀, ọmọ? Kí ni máa fi san oore rẹ̀, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ. Bàbá, kí ni máa fi san oore rẹ̀, bàbá? Oore ńlá. Kí ni máa fi san oore rẹ̀, ọmọ alágbára gíga? Kí ni máa fi san oore rẹ̀, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀, bàbá? Kí ni máa fi san oore rẹ̀, ọmọ? Kí ni máa fi san oore rẹ̀, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́, ló yẹ ọ́, Jésù. Kí ni máa fi san oore rẹ̀, bàbá? Bàbá láyé o. Kí ni máa fi san oore rẹ̀, ọmọ o? Kí ni máa fi san oore rẹ̀, Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Mo fẹ́ kó dúpẹ́, kó more Jésù o. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù. Mo dúpẹ́ o. Jésù ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run tó wá ní gbogbo ẹ̀ṣẹ̀ mi pápátá tí ò ń jẹ́ káàdúrà mi gbà.
Bá gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ò ń jẹ́ kí ìwọ Ọlọ́run kó gbọ́ ẹkún mi, èyí tí ò ń jẹ́ kí ìwọ Ọlọ́run kó gbọ́ àròyé mi, Ọlọ́run jọ̀ọ́ dárí àṣídì mi jì mí. Àánú kó fọhùn fún mi lónìí o. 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 Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé kí àánú kó fọhùn fún ọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé kí àánú kó fọhùn fún ayé rẹ. Olúwa jọ̀ọ́, àánú rẹ jọ̀ọ́ fọhùn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa jọ̀ọ́, àánú rẹ jọ̀ọ́ fọhùn lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa jọ̀ọ́, àánú rẹ jọ̀ọ́ fọhùn lórí ilé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa jọ̀ọ́, àánú rẹ jọ̀ọ́ fọhùn lórí ọ̀nà mi gbogbo. Ọlọ́run, mò ń fẹ́ àánú rẹ. Pàkátà lídàá gbogbo agbá olùfisùn, bẹ́ẹ̀ kó olùfisùn kó dákẹ́ jẹ́. Olúwa, pọ̀ olùfisùn lẹ́nu mọ́ lónìí lórí tèmi, torí àwọn ọmọ mi, torí ìrìn àjò mi gbogbo. Olúwa, pa olùfisùn lẹ́nu mọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run, pa olùfisùn lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ mi lónìí o. Olúwa dìde, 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 dìde. Olúwa dìde, dìde. Gbàdúrà màkàtàlíàbà. Gbàdúrà kí Ọlọ́run kó dìde nítorí ọ̀rọ̀ ẹ lónìí. Olúwa dìde kó ṣohun ìyanu ńlá. Olúwa dìde kó ṣohun agbára ńlá. Olúwa dìde kó ṣohun ìyanu ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bá mi ṣí Psalm 62. Ẹ bá mi ṣílẹ̀ náà. Ẹ bá Psalm 62 láti orí kìíní dí ẹsẹ̀ kẹta. Psalm 62 verse 1 to 3. N fẹ́ kẹ́ sílẹ̀, n fẹ́ kó a porúkọ Jésù. Olúwa bẹ̀ mí wò. Olúwa bẹ̀ mí wò. Tá a bá ti gbàdúrà yìí tán, mo fẹ́ kẹ́ bá mi kà á. Olúwa bẹ̀ mí wò. Mo fẹ́ kó bẹ̀ ayé mi wò. Ọlọ́run bẹ̀ ọ̀nà mi wò. Gbogbo tó ń fẹ́ àtúnṣe ní kàlí àbọ̀ sàtìlì àbá, gbogbo tó ń fẹ́ àtúnṣe lórí ayé mi o, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ṣe kíákíá. Gbogbo tó ń fẹ́ àtúnṣe lórí ọ̀nà mi, ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe kíákíá. Ọlọ́run ló gbogbo tó ń fẹ́ àtúnṣe lónìí kàtàlì àbá, ó yá gbàdúrà kí Ọlọ́run kó ṣe àtúnṣe náà lórí ayé rẹ. Olúwa ṣàtúnṣe lórí ayé àwọn ọmọ rẹ. Olúwa ṣàtúnṣe ní ìrìn àjò rẹ gbogbo. Olúwa ṣàtúnṣe. Olúwa ṣàtúnṣe ńlá lórí ayé mi. Olúwa ṣàtúnṣe. Olúwa ṣàtúnṣe. Olúwa ṣàtúnṣe. Mo gbórí mi tọ̀ wá. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Màtálì àbàbò tàlíà. Mo fẹ́ kó gbàdúrà. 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 Olúwa ṣàtúnṣe. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bá mi kà á, Psalm 62 verse 1 to 3.
Ọlọ́run nìkan ni ọkàn mi dúró jẹ́ dè. Láti ọ̀dọ̀ rẹ wá ní ìgbàlà mi.
Bẹ́ẹ̀ni.
Òun nìkan ni àpáta mi àti ìgbàlà mi. Òun ni ààbò mi, èmi kì yóò ṣípò padà jọjọ.
Bẹ́ẹ̀ni. Ẹsẹ̀ kẹta.
Ẹ̀yin ó ti máa rọ́lu ènìyàn kan pẹ́ tó? Gbogbo yín ni ó fẹ́ pa á, bí ògiri tí ó bì wó àti bí ọgbà tí ń wó lọ.
Bẹ́ẹ̀ni, hallelujah. Ó ní Ọlọ́run níbi àpáta mi àti ààbò mi. Ó ní Ọlọ́run ní àpáta wa àti ààbò wa. Ìdí tó fi wá rèé o. Ìdí tí èèyàn fi ń gbàdúrà, òun wábi tó máa sá sí. Èèyàn máa ń gbàdúrà, òun wábi tó máa sá sí ni. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó ní kìnìún ó ń lọ, ó ń dúró ramúramù. Kìnìún ó ń wẹ̀ tí ó pa jẹ. Kò sẹ́ni tí ò lè pa jẹ, yóò pa ẹnikẹ́ni jẹ. Ẹni tó bá jó, ẹni tí ò bá rí ibi sá sí láyé, yóò gbé mì. Tí èèyàn bá tó wá sábi tí ò, tí èèyàn bá tó wá sá síbi tí ò yẹ kó sá sí, wọ́n fi ṣe gun ni. Ó porúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. Ìwọ níbi ààbò fún mi o. Ìwọ ní ìgbàlà mi o. Ìwọ lọkàn mi dúró sí. Ìwọ lọkàn mi ké pè. Ó yá, lórúkọ Jésù, ràgàbò mi kàtàlì kàpàdà. Ó yá, dáàbò bò mí pàtíkètè lébrada ní orúkọ Jésù. Bí adìẹ ṣe ń dàgàbò ọmọ rẹ̀ tó rà bàbà ló tó ń dáàbò bo ọmọ rẹ̀, Olúwa dáàbò bò mí. Má jẹ́ àṣàyè gbé mi o. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, dáàbò bò mí. Ààbò Jésù màsítàlíàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo dáadáa Jésù Ṣàtúnṣe inú ayé mi. Gbogbo ohun tó lọ́jú, gbogbo ohun tó rújú pọ̀, gbogbo ohun tó lọ́jú, gbogbo ohun tó rújú pọ̀. Ìyẹn kẹ́kọ̀ọ́ gbàdúrà ni. Gbogbo ohun tó lọ́jú, gbogbo ohun tó rújú pọ̀. Ayi káyì sáyà. Ọlọ́run ṣàtúnṣe. Ó yá, tú ayé mi tò. Ó yá, tú ayé mi tò. Ó yá, tú ayé mi tò. Ó bá gbàdúrà, ohun tó lọ́jú nú ayé rẹ tó rújú pọ̀, ní orúkọ Jésù, ó yá, ṣàtúnṣe. Bàbá, tú ayé mi tò, tú ayé mi tò, tú orí mi tò, tú iṣẹ́ mi tò. Ó yá, ó yá o, tú ìrìn àjò mi tò. Ó yá, pọ̀ orúkọ Jésù yẹn. Màyàkàtàríàwà màlìàbà tútàyà. Gbàdúrà ní orúkọ Jésù bẹ́ẹ̀ kí Ọlọ́run kó tú ayé rẹ tò. Olúwa tutù, Olúwa tutù, Olúwa tutù, Olúwa tutù, Olúwa tutù lónìí ní. Olúwa tutù lónìí ní. Olúwa tutù lónìí ní. Olúwa tutù lónìí ní. Gbàdúrà kàtàlíàtàyàdà. Mo porúkọ Jésù, àní lónìí, bàbá mi ò fẹ́ kó tú ayé mi tò. Mo fẹ́ kó tutù, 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 mo fẹ́ kó tutù. Ọ̀yá bàbá, tú ayé mi tò. Bàbá, tú ayé mi tò. Bàbá, lónìí ni o, mo fẹ́ kó tutù. Rèkàtàlì àbá ó sàtà màlíàdì àtẹ̀lẹ́àdà. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà kó sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó tú ayé rẹ tò lónìí. Olúwa tútò, Olúwa tú rí mi tò, Olúwa tú iṣẹ́ mi tò, Olúwa tú ìrìn àjò mi tò. Gbàdúrà pé kí Ọlọ́run kó tú orí rẹ tò. Ó dẹn kórì rẹ kó gbárí. Gbogbo agbá tó pe bímọ aláyé, ní orúkọ Jésù, angarabo sata. Ó yá, lórúkọ Jésù, ó yá, bàgbà náà jẹ́ bàjẹ́, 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 bàjẹ́. Gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́ẹ̀. Ó yá, sọ fún Ọlọ́run pé orúkọ Jésù yẹn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá mi ṣe, Jésù, kó yọrí rere. Bá mi ṣe, Jésù, kó yọrí sí ọwọ́ rẹ dá. Bá mi ṣe, Jésù, kó yọrí sí dáradára. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Ìgbọ́sẹ̀. Óyá, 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 bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe, Jésù, kó yọrí. Mo lérò kó gbàdúrà. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Ó tó gẹ́. Bá mi ṣe, Jésù, kó yọrí. Ó yá, gbàdúrà. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe, Olódùmarè sẹ́, kó yọrí. Ó tó gẹ́. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Mo ní bá mi ṣe Olódùmarè sẹ́, kó yọrí sí rere. Bá mi ṣe, Jésù, kó yọrí. Ó ní bá mi ṣe, Jésù, kó yọrí. Àdúrà ló ń gbà. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Ó ní bá mi ṣe, Jésù, kó yọrí sí dáradára. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe, Jésù, kó yọrí. Ó yá, bá mi ṣe, Jésù. Ó yá, ó yá, àìsàkáyè bàṣáìdà. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe, Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, yá, lórúkọ Jésù. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe, Jésù, kó yọrí. Ó bá gbàdúrà. Bá mi ṣe, Jésù, kó yọrí. Ó lè wí. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe jẹ́ Olódùmarè, kó yọrí sí dáradára. Bá mi ṣe, Jésù, kó yọrí ìgbọ́. Mo ní bá mi ṣe, Jésù, kó yọrí. Ó yá, bẹ̀rẹ̀. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe, Olódùmarè ṣe, ó yọrí Orúkọ Ọlọ́run pé mo porúkọ rẹ lónìí, ìkorò má jẹ́ ó gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ọlọ́run, mo porúkọ rẹ, ìdáwọ́lé mi tí mo dáwọ́lé, ìbànújẹ́ má jẹ́ ó gbẹ̀yìn rẹ̀, ìtìjú má jẹ́ ó gbẹ̀yìn rẹ̀. Bẹ́ẹ̀ kí èèyàn kókó gbàdúrà ní okòó orúkọ Jésù sẹ́, àníṣe máì káì ṣáìdà ó tí mo dáwọ́lé iṣẹ́, ìkorò má jẹ́ ó gbẹ̀yìn rẹ̀, ìbànújẹ́ má jẹ́ ó gbẹ̀yìn rẹ̀. Ọlọ́run yọ iṣẹ́ kó yọ iṣẹ́ rẹ̀ o. Olúwa, múnú mi dùn, múnú mi dùn, mú ayọ̀ mi kún. Porúkọ Jésù, màkàtàlíà bó sàtàlíà, porúkọ Jésù sẹ́, ìbànújẹ́ ò gbúdọ̀ gbọ̀rọ̀, kò gbúdọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ mi o, ní orúkọ Jésù. Ó yá, ó yá, porúkọ Jésù. Olúwa, jẹ́ kó yọrí sí rere, jẹ́ kó yọrí sí rere. Olúwa, múnú mi dùn, Olúwa, múnú mi dùn, Olúwa, mú ayọ̀ mi kún, Olúwa, múnú mi dùn. Porúkọ Jésù. Olúwa, múnú mi dùn, Olúwa, mú ayọ̀ mi kún, Olúwa, múnú mi dùn, Olúwa, mú ayọ̀ mi kún. Gbàdúà, gbàdúà, ó di dandan ni. Ó dán kí ọ̀rọ̀ rẹ kó já sáyọ̀, ó dán kí Ọlọ́run ọ̀run kó ṣe tiẹ̀. Ó yá, ó yá wa, abániṣe òdi ọ̀run ṣe, ó ní lórúkọ àṣeyọrí ṣe. Ó yá, ó yá, ó yá wa, màtàríà dàkáríà. Ó yá, gbàdúà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá wa, orúkọ Jésù. Olúwa, ṣe tèmi, Olúwa, múnú mi dùn. Ọlọ́run tí gbogbo eré sọ̀rọ̀ rẹ̀, ó yá, mú tèmi lé mi lọ́wọ́. Ó yá, kó yọrí sí rere ní, ó yá, kó yọrí sí rere ní, ó yá, kó yọrí sí rere ní. Ó bá gbàdúrà ní orúkọ Jésù. Àníṣe ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi, ọ̀rọ̀ ìrìn àjò mi, ó di dandan ní o. Olódùmarè, jọ̀ọ́ yọrí sí rere. Bàbá, ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó orúkọ Jésù. Gbogbo agbára, gbogbo èèyàn kéèyàn tí ń dáná ọ̀tẹ̀, tí ń dáná ọ̀tẹ̀ nítorí tèmi, ẹni tó ń kógi jọ, èyí tí ń dáná ọ̀tẹ̀ nítorí tèmi, ẹni tí ń dáná ogun lèkàtà, Olúwa dàlí wọn lórí ní orúkọ Jésù. Olúwa nà wọ́n pàṣán, Olúwa tú wọn ká o. Ẹni tí ń kógi jọ, wọ́n ti ń kógi yẹn jọ o, wọ́n ti ń kó jọ, ẹ wọ́n ń kó jọ, wọ́n ń kó jọ, ẹ wọ́n ti bẹ̀ náà sí, ṣùgbọ́n wọ́n sì ń kó jọ ni. Wọ́n ti fi náà sí, ṣùgbọ́n wọ́n ń kó jọ. Ó porúkọ Jésù. Ẹni tí tó fẹ́ dáná ọ̀tẹ̀, ó tiẹ̀ tí ó ti ń mú gi yẹn, ó ti ń mú gi, ó ti ń pèsè gi yẹn, ìbọn iná ò tí ì bá látàlí àbàbò sàtà. Ó yá, ìwọ porúkọ Jésù lọ́wọ́ kó borí gbogbo ẹni tí ń dáná ogun, tó fẹ́ dáná ogun nítorí tèmi, gbogbo ẹni tí ń kógi ogun jọ ní orúkọ Jésù nítorí tèmi, ní orúkọ tó ní wọn fẹ́ ní mi lára láyé, ní orúkọ Olúwa kọlù ú. Nínú ìbínú rẹ, Olúwa kọlù ú. Nínú ìbínú rẹ, Olúwa kọlù ú. Nínú ìbínú rẹ, Olúwa kọlù ú. Ó yá, ó yá, ó yá wá ní orúkọ Jésù. Ó yá, ó yá, màsátàlìara. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni tí ń dáná ogun, tó fẹ́ dáná ogun nítorí tèmi, ní orúkọ, nínú ìbínú rẹ, Ọlọ́run, Olúwa kọlù, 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 ó yá, gbàdúrà, kọlù bàbá, kọlù bàbá, kọlù bàbá, kọlù. Gbàdúrà pé kí Ọlọ́run kó kọlù ú nínú ìbínú Ọlọ́run. Olúwa kọlù ú, ẹni tí ń dáná ogun ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́, ó yá, ó yá, gbàdúrà sẹ́ kọ́lọ́run kó kọlù ú. Màtáyà, ẹni tí ń dáná ọ̀tẹ̀ ní orúkọ Jésù. Ó yá, ó yá, Olúwa kọlù. Gbàdúrà, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí lórúkọ Jésù, ẹ forí gbárí o lórúkọ Jésù. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ó yá, orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ó yá, orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ó porúkọ Olúwa, tú wọn ká. Ìmọ̀ta ò gbúdọ̀ jọ lórí mi. Ìmọ̀ta ìdílé bàbá àti ilé ìyá tó fara tó parapọ̀ kò gbúdọ̀ jọ lórí ayé mi. Olúwa, tú wọn ká. Olúwa, ṣẹ́ wọn lógun lónìí. Olúwa, dìde wọn rú. Olúwa, dìde wọn rú. Gbàdúrà olórúkọ Jésù.
Olúwa tú wọn ká. Olúwa dèdè wọn rú. Olúwa tú wọn ká. Olúwa dèdè wọn rú. Orúkọ Jésù yẹn pé Ọlọ́run o, Olúwa tú wọn ká fún mi. Olúwa dèdè wọn rú. Màtó bradakapa. Orúkọ Jésù sẹ́, Olúwa tú wọn ká. Olúwa dèdè wọn rú. Àwọn tó kóra wọn jọ, àwọn láti fẹ́ ṣe mí léṣe láyé, Olúwa tú wọn ká. Olúwa dèdè wọn rú. Ó yá, orúkọ Jésù. Bá mi ò ní orúkọ Jésù. Ó yá, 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 ní orúkọ Jésù. Olúwa tú wọn ká. Olúwa dèdè wọn rú. Gbàdúrà. Ẹni tí ń di ọ lọ́wọ́ ohun rere, ẹni tí ń di ọ lọ́wọ́ ohun rere, ẹni tí ń di ọ lọ́wọ́ ohun rere, orúkọ Jésù yẹn. Rakatali àbàbò sàtà. Ẹni tí ń di mi lọ́wọ́ ohun rere láyé, ẹni tí ń di mi lọ́wọ́ ohun rere láyé, ẹni tó ní ọkàn mi ò ní balẹ̀, ẹni tí ò fẹ́ kí n tẹ̀síwájú, màkà platoya, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Pọ́npọ́ ọ̀tá má jẹ́ ó bà mí. Ọlọ́run jọ̀ọ́, pọ́npọ́ ọ̀tá má jẹ́ ó bà mí. Ẹgbẹ́ ọ̀tá má jẹ́ ó bà mí o. Ẹntẹ ẹgbẹ́ ọba ẹntẹ ọ̀tá tó bá fi ẹgba síyàn lára, èèyàn á mọ̀ pé nǹkan wọlé. Ó porúkọ Jésù, má jẹ́ ó bà mí. Ẹni tó gbé pọ́npọ́ dání tó lóun fẹ́ lù mọ́, ní orúkọ Jésù, jọ lura wọn. Àṣìṣe kó mú wọn o. Ní orúkọ Jésù, àṣìṣe kó mú wọn o. Ní orúkọ Jésù, ohun tó mú pọ́npọ́ tó fi ń nà ìyá rẹ̀, tó fi ń nà á, ṣìṣe ṣìṣe kó mú àwọn ọ̀tá mi lónìí. Ní orúkọ Jésù, ṣìṣe ṣìṣe kó mú wọn. Ó yá, kán nara wọn, kán jẹ ara wọn, kán jẹ ara wọn, kán mú ẹ̀jẹ̀ ara wọn. Èmi ọmọ bọ́ ọ̀tá mi, lórúkọ Jésù, kó ṣìṣe, kán jẹ ara wọn, kán mú ẹ̀jẹ̀ ara wọn. Ó yá, lórúkọ Jésù, àwọn tó dìde fún ìṣubú mi o. Ó yá, lórúkọ Jésù, àwọn tó dìde fún ìṣubú mi, ní orúkọ Jésù, mo ní kó jẹ wọn ara wọn. Masataliaba matótoliaba masutoliaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mi o, gbà mí o, Olúwa o, ẹlẹ́dàá mi o, má ṣe kọ̀ mí sílẹ̀. Ọlọ́run mi o, gbà mí o, Olúwa o, ẹlẹ́dàá mi o, má ṣe kọ̀ mí sílẹ̀. Gbàdúrà. Ọlọ́run mi o, gbà mí o, Olúwa o, ẹlẹ́dàá mi o, má ṣe kọ̀ mí sílẹ̀. Ọlọ́run mi o, gbà mí o, Olúwa o, ẹlẹ́dàá mi o, má ṣe kọ̀ mí sílẹ̀. O bá wíṣẹ́. Ọlọ́run mi o, gbà mí o, Olúwa o, ẹlẹ́dàá mi o, má ṣe kọ̀ mí sílẹ̀. Ó porúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Psalm 123, Psalm 123. Tẹ́ bá rí ẹ bá bá mi kà á. Psalm 123, Psalm 123.
Ìwọ ni mo gbé ojú mi sókè sí.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ tí ń gbé inú ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Kíyèsí bí ojú àwọn ìránṣẹ́kùnrin ti máa ń wo ọwọ́ àwọn bàbá wọn, àti bí ojú ìránṣẹ́bìnrin ti máa ń wo ọwọ́ ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ojú wa ń wo Olúwa Ọlọ́run wa títí yóò fi ṣàánú fún wa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Olúwa, ṣàánú fún wa.
Ẹ ṣàánú fún mi.
Ṣàánú fún wa, nítorí tí a kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọkàn wa kún púpọ̀ púpọ̀ fún ẹ̀gàn àwọn onírera àti fún ẹ̀gàn àwọn agbéraga.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bọ́mọkùnrin tí wò ọwọ́ bàbá rẹ̀, ọmọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀, ní mo wo Jésù.
Bàbá àwòjú rẹ Olódùmarè sẹ́, ẹlẹ́dàá mi alágbára, ọwọ́ ọkùnrin tí wò ọwọ́ bàbá rẹ, bàbá mi ò, ọwọ́ obìnrin tí wò ọwọ́ ìyá rẹ sẹ́, èmi wo Jésù títí dá mi. Ó yá o, èmi wo Jésù títí. Ó yá, mẹ́nu ẹ̀gbọ́n ìkúrò. Ó yá, lórúkọ Jésù, èmi wo Jésù títí dá mi. Olúwa dìde o, èmi wo Jésù títí. Ó yá, dáhùn kíákíá, ayé retí. Èmi wo Jésù títí dá. Bàbá dáhùn sẹ́ o, èmi wo Jésù títí òfin dá mi lọ́lá. Ó porúkọ Jésù. Olúwa, mo gbójú mi sókè sọ́dọ̀ rẹ o, ibi tí gbogbo eré ń ṣàn lọ́wọ́, ibi tí ìrànlọ́wọ́ mi ń bẹ. Ó yá, kó dé fún mi ní orúkọ Jésù. Raprada kaplada mato bragada, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Olúwa, mo gbójú sókè sí ọ. Ó yá, dìde. Gbàdúrà kọ́lọ́run kó dìde fún ọ. Gbàdúrà kọ́lọ́run kó dìde kó ṣohun ìyanu. Ó yá, dìde, Ọlọ́run ìyá, ṣèyanu sẹ́ nínú ọdún yìí lórúkọ Jésù. Kó wọ̀ mí láṣọ yìí, kó wọ̀ mí láṣọ ẹ̀yẹ, kó bá gbogbo aṣọ ẹ̀gàn kúrò, kó bọ́ gbogbo aṣọ ìtìjú kúrò. Àmọ́ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Mayaka plado sakata malablando kaplando lè preketeli agabo. Óyá, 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 ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wẹ́pọ̀ ẹ̀wà tá àti ìṣe fídíò yẹn ṣí ẹ̀. Ẹ̀yin tẹ́ tí sọ ní pé ẹ̀ tí jí ìrere lẹ́nìí, ó yẹ jí ìrere. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀hún tá à ń jí ó ṣe díẹ̀. Ẹnìkan náà send kan sí mi, mo wà ní airport ní ìsìn. Mo ní èwo ló kàn mí pẹ̀lú wà ní airport àti airport yẹ òṣìṣẹ́ káfáyé mi. Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ń tẹ̀ ẹnu wọn, bẹ̀rẹ̀ sí ń dùn, wọ́n bẹ̀rẹ̀ sí ń tẹ̀ àwọn ilé ìmọ̀ kankan. Àdúrà ẹ̀ bá gbàdúrà. Àwọn ẹ̀mọ̀ wà airport ní èwo ló kàn mí pé ò bá security wíńjì. Ó porúkọ Jésù àníṣe Ọlọ́run ṣàtúnṣe lórí ayé mi ò màkáì káìlìbà síra káìlìbà sára kóta. Ó yá, ṣàtúnṣe ńlá nú ayé mi kàtúndè kéré gàdàgàdà yá. Ó yá, ṣàtúnṣe ńlá. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ó yá, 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 ní orúkọ Jésù. Ṣàtúnṣe, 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 ṣàtúnṣe. Ó yá, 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 ó yá. Gbúà dúà lórúkọ Jésù. Fẹ́ kó kọrin kó bó ṣe ń kọ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o, ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ibi tọ́ rẹ wà, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe ìyẹn mo fẹ́ kó sọ. Olúwa ṣe nǹkan kan tó ń dè lọ́nà gangan. Kò yẹ kó o mọ̀wé, o mọ̀wé. Kò yẹ kó o ní sàfitíkẹ́tì, ó ní o ní. Kò yẹ kó o sí nílùú tó dáa. Ìwọ nìkan kọ́ ló máa kọ́. Àwọn míì kankan tó dé lẹ́yìn rẹ̀, àwọn míì tún dé lẹ́yìn rẹ̀. Ẹ o, àwọn míì lẹ́yìn ẹ̀ làwọn míì tún dé. Ìwọ kọ́ nìkan kó máa kọ́ wọ. Àwọn kan ó ti wọlé ọkọ ṣáájú àwọn ẹlò ṣáájú wọn. Ayé mi ń fẹ́ àtúnṣe o, ayé mi fẹ́ àtúnṣe o bàbá. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe é mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o, ó yá o. Ayé mi ń fẹ́ àtúnṣe o tó tẹ́ Ọlọ́run. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Orí mi ń fẹ́ àtúnṣe o bàbá. Kí ló lè dé Rí mọ́ lọ́wọ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, tó gẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó lè ṣe bá. Ayé mi ń fẹ́ àtúnṣe bí wọ́n ní bàbá mi. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, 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 orí mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, ọ̀nà mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ó yá, ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó porúkọ Jésù. Ìgbà tó lè ṣe kí ni kò ti ṣe fún wọn. Ìgbà tí Ọlọ́run gbogbo agbá ń bẹ lọ́wọ́ rẹ̀, mi ì gbúdọ̀ jìyà mọ́. Ọlọ́run, ó tó gẹ́ o, eléyìí tó gẹ́. Mi ì gbúdọ̀ mọ̀ṣì mọ́, ó tó gẹ́. Mi ì gbúdọ̀ ṣáà ń bẹ́, wọn gbúdọ̀ fi ayé mi dírẹ́gẹ́ mọ́ ní orú ẹ̀ṣá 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 àti ẹ̀ṣá ẹ̀ṣá gbé bẹ́ẹ̀ máa fà káàlì sáírà. Ó tó gé. Olódùmarè, Ọlọ́run tí àtúnṣe ń bẹ lọ́wọ́ rẹ̀, ayé mi ń fẹ́ àtúnṣe, orí mi ń fẹ́ àtúnṣe ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó bá gbàdúrà. Andalabakura bataya. Ó yá, gbàdúrà. Makambra túndẹ̀gẹ̀bọ̀. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe, orí mi ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, ayé àwọn ọmọ mi ń fẹ́ ní orúkọ Jésù. Ìrìn àjò mi ń fẹ́. Ó yá, kó ṣàtúnṣe ńlá wa. Ánìlèbùkàpà. Mo fẹ́ ṣoríire láyé ní orúkọ Jésù. Mo fẹ́ jẹ́ ènìyàn ní orúkọ Jésù. Mo fẹ́ lu àlùyọ, mo fẹ́ gbé ọmọ mi jó. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo táyé gbèrú ọkọ ọmọ kiri, Ọlọ́run kò sọ̀ lọ́wọ́lọ́wọ́. Ó yá, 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 ó yá lónìí, ó yá lónìí, ó yá lónìí, ó yá. Gbogbo táyé gbèrú ọ ní bùràdàyà, gbogbo tó wọ̀ lọ́rùn tó gbé sọ̀rọ̀ lè bùràdàyàbà, ó yá, kọ́lọ́run kò sọ. Gbọ́à dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ̀ orúkọ Jésù. Ẹnìkan bẹ́ẹ̀ náà àdúrà yìí, ohun tó ń ṣe ara rẹ ló wà, ohun tí gangan gbé jẹ ni. Bẹ́ẹ̀ ni, ohun tó ń ṣe ọ́, ara inú ẹnu rẹ gangan ló wà. Kètèlì àdá sàkàtàyà ẹ. Ohun tó ń ṣe ọ́, ohun tó ń ṣe ọ́, ohun táyé fi ṣe ọ́, ìwọ gan ló fẹ́ náà rẹ gbé mú tó gbé jẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ. Ohun tó ń ṣe ọ́, ìwọ fúnra rẹ mú ló sì sọ sẹ́nu kálú, ó gbé ẹnu kálú, ó wàá pọ̀ jáde lónìí. Ẹ ó pọ̀ jáde. Ohun táyé fi sí ọ lára, èyí tí ń bá ayé rẹ jà, èyí tí mo gbé jẹ, ohun tí ń bẹ́ẹ̀ nù mí tí mo gbé jẹ tí tó ń ṣe lòdì, ohun tí ayé gbé fún mi tí ń gbé jẹ, ẹ̀ṣá ẹjọ́ jẹ, ẹjọ́ ó mu jẹ, ó sì mú jẹ màkà àtàlẹ́ àdáyà. Ṣùgbọ́n Ọlọ́run yóò mú kúrò. Olúwa tọ́wọ́ agbára rẹ bọ́ náà mi lọ́wọ́lọ́wọ́, ó yá, mú kúrò. Ó ń pàtí kàpàyà màkúpra dékètè. Olúwa tọ́wọ́ agbára rẹ bọ́ náà mi lọ́wọ́lọ́wọ́. Gbogbo tí ayé gbé sí mi, tó fi sí mi lára, ohun tó wọnú àgọ́ ara mi lọ́wọ́, èyí tí ń ṣiṣẹ́ lòdì lọ́wọ́, ó yá, gbọ́ olú orúkọ Jésù. Ó ní àyà yóò pa àlejò, wọ́n sì fi bẹ̀rù jáde ní kọ́lọ́ fún wa. Àlejò ló jẹ́ ń bí ọ tẹ́ḿpìlì àgọ́ Ọlọ́run rèé. Ó ní tí wọ́n bá tẹ́ḿpìlì ọ̀run jẹ́, ó ní aláwọ̀ bàjẹ́ láwọ̀ palẹ̀. Ó yá, ó yá, ó yá, ó gbogbo tí mo ti gbé jẹ, gbogbo tí ń bẹ nù mí ní orúkọ Jésù tí ń ṣe ìlòdì, ó yá, ó yá, jáde, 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 jáde. Ó yá, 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 ó yá. Orúkọ Jésù, mo ní kó jáde lónìí. Orúkọ Jésù, mo ní kó jáde lónìí. Makombla do kaplada makombla kapalia. Orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rí pé ẹ̀yin tẹ́ wà lórí Àkókò Ayọ̀ Mi rédíò yẹn, mo mọ̀ pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ni o mọ̀ pé ẹ lè download Àkókò Ayọ̀ Mi sórí fóònù yín. Ẹ lè download Àkókò Ayọ̀ Mi sórí fóònù yín, ẹ lè máa gbọ́ àdúrà yẹn 24 hours. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bẹ́ẹ̀. Mo tún sọ fún yín pé ẹ lè download Àkókò Ayọ̀ Mi fúnra rẹ̀, yàtọ̀ sí pé Showers of Blessing yẹn. Showers of Blessing yẹn, lágbọ́ Ọlọ́run, Ọlọ́run a ti ní 24 hours, ṣùgbọ́n mi ti bẹ̀rẹ̀ sí lò lórí ẹ̀. Like I can do 24 hours lórí ẹ̀. Ẹ̀ka dàbí live radio station. But ṣùgbọ́n àkókò ayọ̀ mi yìí, radio station náà ni o, internet radio kí náà ni o. Mo rò pé àwọn tó wà mẹ́ẹ̀ ń gbọ́ mi. Ẹ máa fún àǹfààní sọ fún yín torí ẹ má bínú, mo ṣèlérí pé màmá wa ní gbogbo àkókò àdúrà yìí, ṣùgbọ́n mi ì wá. Ṣùgbọ́n mi ẹ̀kọ́ kan á kàn rán mi létí, mi máa switch line yẹn on. Mo sọ pé ẹ fi iṣẹ́ Ọlọ́run ràn mí lọ́rùn. I need nǹkan láti ṣe gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ lè ṣe náà ní gbogbo ẹ̀ ó fi dá ní bẹ́ẹ̀ ni. So lágbọ́ Ọlọ́run, ìṣòro á wà torí gbà mí màá dédé wà pé àwọn yẹn wà ń bẹ̀, máa wò ó. Ẹ̀yin tí mo mọ̀ pé èèyàn wà láti London, èèyàn mi láti London, Ireland ń bẹ̀ àti Canada. So ẹ̀yin tí wọ́n wà London, láago 8 lọ́la, ẹ̀ máa fà ń sáré, ìṣòro á bẹ̀rẹ̀ láago 8 lọ́la. Mo dẹ̀ sọ fún wa, mo ní pé tí n bá mọ̀ pé èdè Yorùbá ló pọ̀ jù, màá kú sọ àdúrà yẹn dèdè Yorùbá. Tó máa pa tó bá sọ fún pé èdè Yorùbá ló wà ń bẹ̀ o, sókè màá sọ, màá kí ló dé, màá kú sọ àdúrà yẹn dèdè Yorùbá. Wọ́n ti máa rí pé mi fẹ́ kẹ́nìkan kan miss out ní 8 o'clock, ṣùgbọ́n tí máa yẹ ti mọ̀, màá yẹ ti wà kíákíá. Mò ń wò ó, mo tún ń wò ó pé kí mo wá 7:30, bẹ́ẹ̀ kí n sáré ṣe 7:30 yẹn ti èyìnbó tán, kí n wá mú 8 Yorùbá. Mò ń wò ó ní o, mo ṣì ń wò ó kí n ṣáà mi ṣáà fẹ́ kẹ́nìkan kan wà miss out. Gbogbo àgbáyé ni o. Ṣùgbọ́n tó yẹ pé mo pé yes, àwọn tó máa wà ní àdúrà yẹn, èdè Yorùbá nìkan ló gbọ́. But ọtí bá dẹ̀ bẹ̀rẹ̀, tí bá ń béèrè pé lọ́wọ́ yín pé ṣé Yorùbá ní gbogbo àwọn tó wà níbí, tí bá respond bẹ́ẹ̀, máa sọ di Yorùbá. Why not? Máa ṣe. Hallelujah. Torí àwọn tó wà níbẹ̀ náà ni màá yíd sí. Ẹ ká pe orúkọ Jésù. Sọ ẹ̀yin tẹ̀ wà níbẹ̀ yẹn, tẹ̀ ń gbọ́ mi lórí àkókò ayọ̀ mi yẹn, láago 8, ìwọ tó bá wà ní aago 8 ibí yìí, aago 8 yẹn á wá jẹ́ bí aago, àwọn kan sọ pé àwọn ẹni tó wà ní Spain sọ pé aago 1 lọ́wọ́ ọ̀dọ́ tó máa jẹ́, ẹni tó wà ní Ireland ní aago 2, ti London sọ pé aago 1. Mo ṣàmọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé aláti gbàdúrà yẹn rèé, ẹ kì í ṣàlàyé fún yín. Aláti gbàdúrà yẹn láti 12 dago 3, aláti gbàdúrà yẹn láti aago 12, aago 12, gbàdúrà tí aago bá ti yí padà bẹ̀rẹ̀ láti aago 12 òru wọ aago 3. Tó bá ti kọjá aago 3, a máa mújọ́ mi ní tí bá kọjá aago 3. Aláti gbàdúrà yẹn between 12 and 3. So ẹ̀yin tẹ̀lé pé orí ẹ̀yin tó bá wà pé Amẹ́ríkà lẹ wà, ìyẹn ò lè. Mo ti sọ fún wa, mo ní pé aago 1 la máa gbà á. So ẹ̀yin tẹ́ wà ní Texas, ẹ lè wọnú àdúrà yẹn ní aago 12. So títí dago, ẹ̀yin tẹ́ wà ní state míì, máa tó àkókò fún wa. So bá a ṣe máa ṣe nìyẹn. Aago 2 ní Spain, aago 2 ní o ní Spain àbí? Ok, kúlẹ̀ bẹ́ẹ̀ ká aago 2 náà ó da náà ni, ó sì wà lóru náà, ó sì wà lóru yẹn. Ṣùgbọ́n aago 3 ni kó má jẹ́, aago 3 yẹn ni kó má jẹ́. Aago 2 ní France ó dáa, bẹ́ẹ̀ ni ó sì wà ok. So ajágo kan ní London. Tó bá dẹ̀ ṣe, jẹ́ ká gbàdúrà, ká kọ́ bẹ́ẹ̀ lọ́la náà. Tó bá tí bá máa sún sẹ́yìn, mo tún lè sún sẹ́yìn sí ẹ̀ tó kalẹ̀ ní àkókò láti gbàdúrà yẹn. Ṣùgbọ́n ṣàwọn pé ohun tá a kàn máa láti máa lọ́la sọ̀rọ̀ ọ̀la bẹ́ẹ̀ níṣẹ́ àdúrà rọ̀lẹ́ lọ́la ni, tó yẹ pé àwọn Yorùbá yẹn ọ̀ká ṣe díẹ̀. Eléyìí tá à ń ṣe láago 5 yìí, ká kọ̀ ṣe díẹ̀ sókà. Òru yẹn mo fẹ́ ká focus fọjọ́ 3 yẹn. Òru yẹn mo fẹ́ ká focus lọ́jọ́ 3 yẹn. Òru yẹn ó porúkọ Jésù, ẹ má yẹ ká fà àkókò ṣòfò. Ó porúkọ Jésù. Ọlọ́run, ìgbà mi dọwọ́ rẹ. Olúwa, fi ìgbà tuntun fún ayé mi lónìí. Ìgbà ìkorò màsí tàlẹ́ àbáwò sàtà, gbogbo ìgbà títí ò dùn mí nú láyé, Olúwa fòpin sí lónìí. Olúwa, ìgbà mi dọwọ́ rẹ lónìí. Ìgbà tó kọ́ wọnú ayé mi lọ màálì ṣàìdàbò. Ó yẹ, ó yẹ, ó yẹ, pọ̀ orúkọ Jésù. Ó lè kó máa yọ̀ láyé. Ọ̀pọ̀lọpọ̀ àní mo ti wà ní ọkọ mi tí ì mọ kankan màyà gàdà tó tẹ̀, ó ti ń ṣiṣẹ́ ní orúkọ Jésù. Ìgbọ̀ tó ń wọlé wá, o ti wà lórílẹ̀‐èdè, ò tí ì máa dùn rẹ̀. O wà lórílẹ̀‐èdè yẹn, ò máa dùn orílẹ̀‐èdè yẹn. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. O ti ń ṣiṣẹ́, ò tí ì máa dùn iṣẹ́ tó ń ṣe láyé. Ó ń bà kàtàlẹ̀. Ó fẹ́ ọkọ, ò tí ì máa dùn ọkọ. Ó fẹ́ aya, ò tí ì máa dùn ọkọ, ò tí ì máa dùn aya. Ó bímọ, ò tí ì máa dùn ọmọ láyé. Ó yẹ, ó yẹ, ó lórúkọ Jésù. Ó yẹ, ó yẹ, gbúàdúà lórúkọ Jésù Kristi. Ọwọ́ rẹ dà? Ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde.
Kádùn wọnú ayé mi. Bàbá, ìkorò jáde lórúkọ Jésù. Ìkorò jáde o, ìkorò jáde, kádùn wọnú ayé mi lọ. Ìkorò jáde. Ìkorò àrọ́mọbí, ìkorò àrọ́kọláyé, ìkorò àìríṣẹ́, ìkorò àìníwèé ìgbélùú, kò má dá bàbá. Ó yá, ìkorò jáde. Ìkorò àìsàn, ó yá, ìkorò jáde. Ó yá, ìkorò jáde, kádùn wọnú ayé. Ó yá o, ìkorò jáde, ìkorò jáde, bàbá, ìkorò jáde, kádùn wọnú ayé mi lọ, kádùn wọnú ayé. Radaliadari brada sotiara. Ó yá, jáde, ó yá, jáde, ó yá, jáde, ó yá, jáde, ó yá, jáde. Àṣẹ Ọlọ́run ni. Ó yá, jáde. Ìkorò, ó yá, jáde. Àyà sáyà káyà káwá sátìyàdá ìbrada lè brada gabo maliara ṣìtàlíàbà sọdá. Ó yá, ó yá, ó yá, ó yá. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Arábìnrin kan wà ní àdúrà yìí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ayé rẹ tó jẹ́ pé tó bá rántí, ó máa ń sunkún. Ìṣẹ̀lẹ̀ yẹn ó ṣẹlẹ̀ pé ó ń bọ̀ ọ́nú jẹ́ dòní yìí. Bẹ́ẹ̀ ni, ó ń bọ̀ ọ́nú jẹ́ dòní yìí. Ìṣẹ̀lẹ̀ kò dá kéèyàn sọmọ nù láyé. Ṣùgbọ́n lọ́wọ́ lójúdé ní yìí tó bá rántí, ó ń bẹ̀ nú jẹ́. Ó sì jẹ́ ní tó gba Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n pé Ọlọ́run á gbà ẹ́ ní ìgbà yẹn. Wọ́n dàbẹ́ pé bàbá ò ṣe nǹkan tó yẹ kó ṣe, ṣùgbọ́n ó ṣe é. Olúwa ní kí wọ́n sọ fún ẹ pé o, ó ní gbogbo àwọn tó kù, òun ó sọ wọ́n di igi àràbà láyé, fún òun ó sì múnú ẹ dùn. Ó dàbẹ́ pé o béèrè pé níbo lòun wà. Ẹ ó lóun rèé, òun ó fi ògo hàn lórí ayé rẹ, inú rẹ yóò sì dùn. Bó o fòun ògo hàn lórí ayé rẹ, inú rẹ yóò sì dùn, yóò nu méjì rẹ nù pátápátá, ayọ̀ rẹ yóò sì pọ̀, ayọ̀ rẹ yóò sì pọ̀. Kò kúrò, kò kú omi tó wà, ó wà níbẹ̀. Òun ó fi wọn lá fún ọ, òun ó sì sọ igi edi igi àràbà láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi. Ladalia usatalia katalia bó sata mayagado tẹkẹtẹlẹ kada mẹtẹlẹ. Òun ó fi ọwọ́ ìfẹ́ hàn fún ọ. Màálì kálí ó sata, inú ẹ ó sì dùn. Bẹ́ẹ̀ ni dèkálì fata, ayọ̀ yóò kó o ní sunkún mọ́. Mẹkúra tí dàkátà, ò ní sọkún mọ́. Mẹtú dèkátà, ò ní sọkún mọ́. Ó dópin inú ìran rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó porúkọ Jésù. Abániṣe òde ọ̀run, bá mi ṣe tèmi àṣeyọrí, ṣe tèmi láṣeyọrí. Olúwa, wọ̀ mí ní aṣọ ògo lónìí o. Yága talia usatalia. Olúwa, wọ̀ mí ní aṣọ ògo. Olúwa, wọ̀ mí ní aṣọ ẹ̀yẹ lónìí. Gbogbo aṣọ ìbànújẹ́, gbogbo aṣọ àṣetì, gbogbo aṣọ ẹ̀gàn táyé wọ ayé mi o, ẹ̀yin ogun ọ̀run, ẹ bọ́ o. Ẹ wọ̀ mí ní aṣọ iyì, táyé rí mi kó ṣe mí lóore. Ẹ wọ̀ mí ní aṣọ ẹ̀yẹ ní orúkọ Jésù, káyé rí mi kó ṣe mí ní oore. Ó yẹ wọ̀ mí ní aṣọ ògo ní orúkọ Jésù, kí ayé kó bá mi yọ̀ lónìí. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù, kí Ọlọ́run kó bọ́ aṣọ ìyà lọ́rùn rẹ lónìí, kó wọ aṣọ ògo fún wa. Ó yá, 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 gbàdúrà. Olúwa, wọ̀ mí ní aṣọ ìyà. Olúwa, wọ̀ mí ní aṣọ ìyẹ́. Mànánìà ní síkà pìlàdé flafrati tẹ̀gà. Ó yá, pọ̀ orúkọ Jésù yẹn. Ó yá, gbàdúrà. Olúwa, wọ̀ mí ní aṣọ yìí lónìí. Bàmí, wọ̀ mí, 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 wọ̀ mí. Bọ́ gbogbo aṣọ yà, Olúwa bọ́ dànù. Gbogbo aṣọ ẹ̀gàn, Olúwa bọ́ dànù. Gbogbo aṣọ ìtìjú, Olúwa bọ́ dànù. Gbogbo aṣọ àṣetì, Olúwa bọ́ dànù. Ó yá, bọ́, ó yá, bọ́, ó yá, bọ́. Ìyà ò yá ayé mi mọ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Ọ̀nà kó la ó. Ìyà ò yá ayé mi mọ́. Ó yá, ó yá, mú mi làlùyọ ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bí ọ̀tá mi fẹ́, bí ọ̀tá mi kọ̀, káyé fẹ́ kókò, Olúwa gbére mi lé mi lọ́wọ́. Bá sọ pé ó ti o, Mọ́nú mi ì bè lọ́wọ́ wọn o, mi ì kú bè lọ́wọ́ wọn, àbọ̀ wọn ló ti ń béèrè. Mi ì béèrè pé ọwọ́ Ọlọ́run mo ti béèrè. Bí ọ̀tá mi fẹ́ bá kọ̀, ní orúkọ Jésù, Olúwa gbére mi fún mi, ìwọ mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo agbára tó náà fẹ́ gbé mú tó ní orúkọ Jésù, Olúwa gé dànù. Gbogbo agbára tó náà fẹ́ gbọ́ kọ́wọ́, ọwọ́ náà kó sọnù, ọwọ́ náà kó sọnù sẹ́. Àní bí wọ́n fẹ́ bá kọ̀, àǹdìlì àtà lè plateau tèlera, ọ̀rọ̀ mi ó di dandan ni kó já sí ọpẹ́. Ọ̀rọ̀ mi ó di dandan ni ní orúkọ Jésù kó já sí ọpẹ́. Bọ́n fẹ́ bọ́ kọ̀ o, bọ́n náà ò ní gbà kètèlì àdàyà, Olúwa dójú tì wọ́n. Ó yá, èmi fẹ́rẹ̀ o, mo ń fẹ́ tèmi o ní orúkọ Jésù. Mo fẹ́ lu àlùyọ, mo fẹ́ gba tèmi o. Mo lé mi lọ, mo lé mi lọ, mo lé mi lọ, mo lé mi lọ, mo lé mi lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Ó dakọ́rọ̀ kó mú tiẹ̀ lé ọ lọ́wọ́. Ntalia titalia talia tètèlia dàkàtòlia. Ó yá, gbàdúrà. Ó dandan ni ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́, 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 ẹ mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ bàbá, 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 ní orúkọ Jésù. Àní ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Lè pratu tẹ̀kẹ̀tẹ̀. Ó yá, pọ̀ orúkọ Jésù yẹn lè sàtúlàbà màyí prado kaba. Ó yá, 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 dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ̀ orúkọ Jésù. Olúwa dòró òtura sórí ayé mi o, ìnira kó fi ayé mi lẹ̀ o. Olúwa da òró òtura sí ọ̀nà mi, ohun tí n bá dáwọ́ láyé kó yọrí sí rere. Olúwa da òró òtura sórí ayé mi o. Olúwa da òró òtura sí mi lórí. Ẹ̀yin ọ̀run, ẹ fòró òtura sí mi lára lónìí. Ó yẹ ẹ tù mí lára, ẹ tù mí lára, ẹ tù mí nú ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, màá tó torí àbá ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Màá tó liaba rèbà tó liaba màá tó torí màá tó torí àbá ní orúkọ Jésù. Màá tó liaba ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Alátìlẹ́yìn gbogbo ènìyàn, alátìlẹ́yìn gbogbo àgbáyé, alátìlẹ́yìn gbogbo ènìyàn, alátìlẹ́yìn gbogbo àgbáyé. Àti mi lójú, wá tù mí lára o, má ṣe tì mí lójú. Alátìlẹ́yìn gbogbo ènìyàn, alátìlẹ́yìn gbogbo àgbáyé, alátìlẹ́yìn gbogbo ènìyàn, ṣé wá tù mí lára o, má ṣe tì mí lójú. Alátìlẹ́yìn gbogbo ènìyàn, alátìlẹ́yìn gbogbo àgbáyé, alátìlẹ́yìn gbogbo ènìyàn, ṣé o wá tù mí lára o, má ṣe tì mí, má ṣe tì mí lójú. Ó orúkọ ojú ò gbúdọ̀ tì mí, ojú ò gbúdọ̀, ìyà ò gbúdọ̀ jẹ mí. Olúwa nu omijé mi nù, Olúwa nu omijé mi nù. Gbogbo ẹkún àdásùn tí mò ń sùn, gbogbo ẹkún ká má mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ń bú sẹ́kún, àwọn tí máa nojú ẹ̀ àánú awọnú yàrá lọ, ẹ má jọ mọ̀ ẹ kí ló ń ṣe ẹ, gbogbo sí nǹkan kan wọn. Gbogbo ẹkún, gbogbo àdásùn ní orúkọ ẹkún mi kó dẹkún ẹ̀rín lónìí. Ó yá, ó yá, ó yá wa. Olúwa mú ìbànújẹ́ kúrò nínú ayé mi. Ìbànújẹ́ fi ayé mi lẹ̀ wá, fàyè mi lẹ̀, fàyè mi lẹ̀, fàyè mi lẹ̀. Ìkorò jáde, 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 ìkorò jáde. Ojú ògbúdọ̀ tì mí, ojú ògbúdọ̀ tì mí, ojú ògbúdọ̀ tì mí. Ní 2017, ọdún 2017, ní orúkọ Jésù, tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ bọ́. Ó yá, ó yá o, ní orúkọ Jésù, gbàdúrà. Ó yá, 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 orúkọ Jésù yẹn máa yàyàyà máa ṣàtà máa tó bràdà tèrè. Ó yá, pọ̀ orúkọ Jésù, tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ bọ́. Ó yá, ó yá, orúkọ Jésù, ṣe tèmi, ṣe tèmi, ṣe tèmi, ṣe tèmi. Láṣẹ pé ni kò ṣe, láṣẹ yọrí ni kò ṣe, láṣẹ tán ni kò ṣe. Ó yá, ṣe tèmi. Gbúàdúà lórúkọ Jésù Kristi yìí.
Olúwa wa. Níbo ló fẹ́ kọ́lọ́run kó ti dáhùn fún ọ? Níbo ló fẹ́ kọ́lọ́run kó ti yọjú sí ọ? Níbo fẹ́ kọ́lọ́run kó ti ṣìyanu ayé rẹ? Mo fẹ́ kó porúkọ Jésù. Àníṣe ibi báyìí ni Ọlọ́run mi. Gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ o. Gbogbo agbára, kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára o, agbára, agbára tó jẹ́ agbára. Mi ò rò pé ẹnìkan ń dí dòdò mi tó wà yẹn. Pé wọlé tó ń gbọ́ tó ń dí dòdò, wọ́n ń bó ọ̀gẹ̀dẹ̀. Bàbá ẹnìkan ń bó ọ̀gẹ̀dẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Mo rí wọ́n ń bó ọ̀gẹ̀dẹ̀ yẹn. Mo sì lé pé ẹnìkan bó ọ̀gẹ̀dẹ̀. Nàntàlẹ́ àbó ṣàtàrí àbá. Gbogbo ń tá a dì láyé rẹ̀, kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí tú. Kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí tú. Kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí tú. Mo ta bá fi ọ́ pamọ́ sí, kọ́lọ́run kó tú ọ jáde ńbẹ̀. Lórúkọ Jésù. Lórúkọ mo ní kọ́lọ́run kó tú ọ sílẹ̀. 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 Ìyanu kó ṣẹ̀nú ayé rẹ̀. Ó porúkọ Jésù. Ibi mo fẹ́ kó ti dá mi lóhùn rèé. Olúwa ṣe bẹ́ẹ̀. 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 Ní orúkọ Jésù. Ire kó tọ̀ mí wá. Ayọ̀ mi kó kún. Ire kó tọ̀ mí wá. Ayọ̀ mi kó kún. Olúwa dá mi lóhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa gbé ọwọ́ lé aṣọ yẹn. Ìwọ tó bá ti mọ̀ pé aṣọ lọ́ra oṣù ní àǹfààní. Àlí mo ṣe ń wò báyìí nísìnyí. Àwẹ̀ wá ṣe kú more than 10. Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ máa ń gọ́pọ̀. Mo sábà pé kò ń ṣe 21 days. Bẹ́ẹ̀ ni kò ṣe ń ṣe 25 days. Kò ń ṣe 27, 30 days ni. Ẹ kúkú sọ fún yín o. Hallelujah, 30 days ni o. Bẹ́ẹ̀ ni, hallelujah. 21 mo rò pé á gbà. Gbàtọ́ lọ́ba ní ẹ̀tọ́ àgbà àníṣe 30 ni. Tó kúkú fọkàn rẹ síbẹ̀, 30 ni o. Èmi ọkọ mo wọ́n ń ṣẹ́ǹkì ẹ̀ díẹ̀. Àbá 30 kẹ mọ̀jẹ̀ tí ì sọ. Bóyá wàá change mind yẹ. Kò change mind yẹ o. Bàbá, ó porúkọ Jésù. Ó yá, ó yá, béèrè lọ́wọ́ Ọlọ́run. Ó yá, béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ ní pátágbà. Ó ní bẹ́ẹ̀ kó ṣe fún mi rèé. Ní kankan ṣe é, ṣe tèmi láṣẹ pé bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Gbọ́wọ́lé aṣọ yẹn. Ọlọ́run, aṣọ yìí rèé, Olúwa yà sí mọ́. Àṣẹ rẹ kó wọnú aṣọ yìí lọ. Mo fẹ́ kó mú àmì agbára wá bá wọn. Mo fẹ́ kó mú àmì àṣeyọrí bá wọn. Ohun tí mo kàn béèrè fún nìyẹn wọ Ọlọ́run alààyè. Gbogbo ohun tó ń gbé síwájú wọn lónìí, mo béèrè fún àmì ńlá pé àníṣe bó Ọlọ́run ṣe ṣe rèé. Mo fẹ́ kó fi àmì ńlá, àmì ojúkorojú, mo fẹ́ kó fi hàn wọ́n pé bí ìwọ Ọlọ́run ṣe ṣe rèé. Ọlọ́run tó rán mi níṣẹ́ o. Ọlọ́run tó rán mi níṣẹ́ o. Ọlọ́run tó rán mi níṣẹ́ o. Ó yá, ti iṣẹ́ rẹ lẹ́yìn. Iṣẹ́ rẹ rèé o. Àwọn èèyàn rẹ ti dé o. Iṣẹ́ rẹ rèé. Àwọn èèyàn rẹ ti dé o. Ó yá, fa ara rẹ hàn. Ní orúkọ Jésù. Ó yá, fa ara rẹ hàn. Orúkọ Jésù. Ó yá, fa ara rẹ hàn. Orúkọ Jésù. Ó yá, fa ara rẹ hàn. Olórúkọ Jésù. Ó yá, fa ara rẹ hàn. Jẹ́wọ́ agbára rẹ, bàbá. Jẹ́wọ́ agbára rẹ. Ẹja ńlá tí ń rú yìí. Ayi káyì ṣáìdà. Olúwa gun lọ́kọ̀. Ẹ̀ǹdẹ̀ àsàtáyà. Ẹja ńlá yìí nìkálíà ó sàtàlíà rẹ ó. Ọlọ́run gun ní ọkọ̀ lónìí ní orúkọ Jésù. Àwọn tí ò lè bọ́, Olúwa jù sí. Lítàlíà ó sàtáyà. Ẹja ńlá tí ń domi ayé rẹ rú ní orúkọ Jésù. Ọba tó jù síbẹ̀, tó ju Mànásè síbẹ̀ tí ò bọ́ lèkálì kátàlíà ló dàyà. Ẹja ńlá tó ń wú omi ayé rẹ nínú nira lèkálì sírakàtà. Ẹja tí tó ń rú yìí níkàlẹ̀, Olúwa mú, Olúwa fà wọ́n mú, Olúwa nà án ní orúkọ Jésù. Olúwa gun lọ́kọ̀. Ó yá, ó yá, ìwọ ọmọ bọ́ lónìí. Àǹfààtàlíà ó yọ bọ́ bọ́ ní orúkọ Jésù. Ìṣòro rẹ di ohun ìgbàgbé, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Lágbára Ọlọ́run, àdúrà yìí á wà lágbàtí Màá ká má káwọn èèyàn má log in ságo 5 yẹn kọ́ má sí bẹ́ẹ̀. Àfi tí gbogbo èèyàn bá mọ̀ pé a jọ agree pé kágo 5 yẹn, ká fago 5 yẹn lẹ̀, ká ṣe tòru. Ẹ bá mọ̀ pé ẹ máa wà ńbẹ̀, èmi náà ò sá. Hallelujah. A kò lè ṣe díẹ̀ ni, a kò lè ṣe díẹ̀ ká fi sóru yẹn. Aago 5 yẹn mo sọ, ṣùgbọ́n aago 6 bá ti aago 6, aago 12 àtàgo 3 yẹn, a lè ṣẹ́ǹkì ẹ̀ díẹ̀. Hallelujah. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ká dùn fún tèyìnbó láago 5 àtàgo 8, kí ni ìyàtọ̀? Kò pẹ́ púpọ̀. Hallelujah. Aago 5 ságo 8. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Bá dọ̀la, ẹ jẹ́ ká ṣòro ọ̀fẹ́. Àdúrà rẹ ti gbà. Àdúrà rẹ ti gbà. Àdúrà rẹ ti gbà. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó dájú fún ọ. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ kàn ṣe nǹkan kan. Ẹ tan notification yín lẹ̀. Tó bá wà lórí line, ẹ tàn lẹ̀. Ìyanu á ṣẹlẹ̀. Ògo Ọlọ́run á sì farahàn. Jésù Olúwa wa. Àmín. Àmín. Èdè òyìnbó ti bẹ̀rẹ̀ o. Èdè òyìnbó ti bẹ̀rẹ̀ o. Èdè òyìnbó ti bẹ̀rẹ̀ o. Hallelujah. So màá pa, màá tún tàn. Hallelujah. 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 Hallelujah.